Content of it.
Hallelujah, sir.
General form of judgment or order, otherwise known as court order.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Court order, àṣẹ tí ilé ẹjọ́ bá pa láṣẹ tán dẹ̀ kọ sílẹ̀ tán fi gègé kọ.
Gègé tí ò sì lè parẹ́.
Ẹ sọ òyìnbó nítorí ẹni kò gbọ́.
Come on, pay attention, please.
Both. I will read it in English and explain it in Yoruba. Calm down. Now, the trustees. Okay, maybe I should start from in the Bromley County Court, claim number 3BRO1760, dated 16 April 2014. The trustees of Celestial Church of Christ, Edward Street Parish, first claimant, against Mr. Dennis Olumide Lawson, first defendant, before District Judge Brooks, sitting at Bromley County Court, College Road, Bromley, Kent, BR1 3PX. Upon reading the orders dated 24th September 2013 and 12/12/2013, and upon noting that the claimant has failed to comply with paragraph 1 of the order dated 24/9/2013 and paragraph 3 of the order dated 12/12/2013, and upon the claimant having not made an application for relief from sanction, it is ordered that first, the claim is struck out. Two, the claimant to pay the cost of the action, save for the cost of the hearing on 12/12/2013. The costs are to be assessed if not agreed. Thirdly, the cost of the hearing on 12/12/2013 are to be assessed if not agreed. The cost of detailed assessment of life cost of that living are to be paid by the claimant. Dated 14th April 2014. Ṣé wàá fẹ́ kí n sọ Yorùbá ni?
Ẹ fẹ́ gbọ́ Yorùbá, ẹ tí sùúrù náà. Bẹ́ẹ̀ni.
Ṣé rí kíní bàbá, ó yẹ kẹ́ gbé sórí Facebook.
Ó ń lọ, ó ń lọ bẹ̀ sísìn.
Torí Sọ
Ó máa lọ bẹ̀ right away. Bẹ́ẹ̀ ni.
Inú èmi dẹ̀ dùn pé choir master YCT wà níbí báyìí. Àwọn nǹkan kan wà tá a sọ ní ìjọ ológo tó kọjá Sunday. Àwọn kan dẹ̀ ń sọ nǹkan tí àwọn ẹlòmíì sọ tí wọn ò rí. Mo ní nǹkan táwa bá rí, tá a dẹ̀ gbọ́, tá a mọ̀ làwa máa sọ. Ṣó ti yé yín? Bẹ́ẹ̀ dẹ̀ ṣe róhùn bẹ̀ yẹn, agbẹjọ́rò ní, lọ́ọ̀yà ni. Ṣé mọ̀ pé lọ́ọ̀yà a máa lọ́ọ̀yà òun sọ, tí lọ́ọ̀yà bá sọ pé funfun ni kíní ṣe rí Yéèso yẹn, mo lè sọ pé aṣọ tí Yéèso wọ̀ yí pé dúdú ni.
Tí bá ṣe báyìí,
Màá dẹ̀ sọ nǹkan tí mo fi rò pé dúdú ni.
ó máa short nínú record.
Adájọ́ dẹ̀ lè sọ pé dúdú ni kó gbà pẹ̀lú mi. Ṣó ti yé yín? Ẹ alàgbà Gbá wọlé la máa ń pe àwọn tí wọ́n máa ń gbá àwọn oṣù àti àjẹ́ wọlé.
Tí n bá ṣe báyìí. Gbá wọlé!
Gbá wọn wọlé. Àwọn ọmọ ẹjọ, àwọn ọmọ choir master yí pé argument master ni. Ṣé ẹ gbọ́n sí kò ní gbà lẹ́rọ̀. Inú mi rẹ̀ dùn pé ó wà níbí báyìí.
Àwọn ọmọ òtítọ́.
Ọ̀yà mọ́sà dìde dúró orúkún.
Èmi náà dẹ̀ mọ̀ òtítọ́, ṣùgbọ́n nǹkan tèmi bá sọ, àwọn ẹlòmíì lè rò pé bóyá mò ń gbèjà ni àbí mò ń ṣe kiri, but kì í ṣe pé mi ń gbèjà, èmi dúró lórí òtítọ́ àti òdodo ni. Last year, mi ò sọ fún olùṣọ́ yìí rí. Ẹ máa gbọ́ mà, Màmá Wòṣìkà, mi ò sọ fáwọn rí. A lọ sí Akínyọ̀dé Parish, èmi àti Evangelist King. Ó láwọn alàgbà yín kan tá a bá pàdé bẹ̀, nítorí pé a sọ òtítọ́, àti ìkúrò mẹ́tọ́ tí ń fẹjọ́ wa sùn kiri, àti ìkúrò ní Akínyọ̀dé tó ti ń fi ẹjọ́ wa sùn kiri. Mo dẹ̀ ti mọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ tó wá bá mi pé kí n má dá sí, kí n má ṣe gbá, kí n má ṣàwọ̀ pé kí n má sọ. Èmi ti mọ̀ pé òtítọ́ ló máa lékè. But there is one thing, if táwa yìí bá lè dìde ní 2006, tá láwọn kan kówó jẹ nílùú yìí, tá a dẹ̀ jà, tá a dẹ̀ mógo yẹn, èmi ò ní wà nídìí àwọn àṣebi. Mi ò dẹ̀ nítorí ìjẹkújẹ kí n tẹ̀lé nǹkan tí ò ṣòótọ́.
Hallelujah.
God bless you.
Ó di. Ó di.
Chef, I thought you forgot it.
Ẹ́?
I thought you forgot it.
Yeah, don't worry.
Ó di. Ẹ jẹ́ ká gba ọpẹ́. Ó mọ́mí, ẹ má wọlé.
Don't worry, I record it.
Stamp kẹ̀. Ẹ gbọ́ sí stamp kọ́ ti wà mẹ́.
Ó wà bẹ́ẹ̀.
Confirm rẹ wà, confirm rẹ wà, wọ́n rógo, wọ́n rógo lọ́la.
Ẹ bá record ẹ̀. Ẹ mú bọ̀, mú bọ̀. Ẹ bá ń fọ́tò ẹ̀. Ibi rẹ̀ máa tẹ̀. Ó kọ́kọ́ máa record.